Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí wọ́n fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn iṣẹ́ gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Ìjíròrò òwúrọ̀. Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Akọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan.
Mo dúró, mo yìn ọ́ lógo. Kábíyá ò máa ma sí ayérayé nínú àwọn ọ̀run. Mo bẹ̀rẹ̀, mo yìn ọ́ lógo. Mo dúró, mo mọ̀ gbọ́ ọ̀gá ni. Bàbá mi, Olúwa mi, mo bẹ̀rẹ̀, mo ṣe ọ́ lọ́ba ni. Mo ní mo wá yípo, mo ṣe sàdánkátà forúkọ rẹ. Ọlọ́run mímọ́, tí ń lo mímọ́, tí ń wọ mímọ́, tí tún fi mímọ́ bora bí aṣọ. Mo ní mo dúró, mo yìn ọ́ lógo. Oore rẹ pọ̀ nínú ayé mi. Mo bẹ̀rẹ̀, mo yìn ọ́ lógo. Mo tún yípo, mo yí rànyìnrànyìn, mo ṣe ọ́ lọ́ba lórí ayé mi lójoojúmọ́. Kábíyèsí Olódùmarè, mo dúró, mo yìn ọ́ lógo. Mo bẹ̀rẹ̀, mo yìn ọ́ lógo. Mo tún yípo báyìí, mo yí rànyìnrànyìn. Àwọn bàbá mi olórin kan wọ́n kọrin, wọ́n nígbà wọ́n kọ débi ìgbì. Wọ́n ní máa jó rànyìnrànyìn, máa di kòtò orí ilẹ̀. Sí títa ni, sí bàbá tá ń perí yìí náà ni. Sí bàbá mímọ́, tí ń tọ́jú wa, tí ń pa wá mọ́ bí ẹyin ojú, tí ń ṣèkẹ́ wa, tí ń ṣègẹ́ wa, tí ò jẹ́ afẹsẹ̀kọ, tí ò jẹ́ kí gbogbo àjálù ayé ó jálù wá náà ni. Torí ẹ̀ lèmi gan ṣe pé láàárọ̀ tí mò ń pé mo dúró, mo yìn ọ́ lógo, mo bẹ̀rẹ̀, mo yìn ọ́ lógo. Bí n sùn gan, mo yìn ọ́ lógo ni. Nítorí pé láláìsí bàbá àgbàlagbà ayérayé, ojú kan lè kọ́ pọ̀ pọ̀ kọ́ wò kọ́ yẹn nínú ayé tèmi. Òtún bá ń tẹ́ àṣà tí ò ní kán lásán náà ni. Ẹ jẹ́ kí wọ́n fi eléyìí kí yín káàbọ̀ sórí ètò ìjíròrò òwúrọ̀ lọ́jọ́ tèmi lórí Kaftan Television Yorùbá tiyín. Orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ, Aláṣàkẹ́ tí ń gangan tí kọ́ mọ̀. Èdìdí ìfẹ́ ẹ̀ tẹ̀ máa ń fẹ́ràn láti máa gbọ́ ohùn ẹ̀ lọ́pọ̀lọpọ̀ ìgbà. Bẹ́ẹ̀ dẹ̀ rí ẹ lówùúrọ̀ ní èmi àti èkejì mi náà la jọ dé sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá. Ayọ̀gbénu, bó o lọ́wọ́ rẹ̀?
Ọwọ́ mi máa ré ó funfun nẹ́nẹ́.
Ó funfun nẹ́nẹ́.
Ọwọ́ mi máa ré funfun nẹ́nẹ́. Ọwọ́ mi máa ré ó funfun nẹ́nẹ́. Ọwọ́ mi máa ré ó funfun Lẹ́yìn ìlà tí ọba tó kọlà ọwọ́ mi tó kọ síbẹ̀, kò tún sí nǹkan mi tí mo gbé dání.
nẹ́nẹ́. Ó funfun.
Ó funfun Nẹ́nẹ́.
Ó tún nẹ́nẹ́. Nẹ́nẹ́ ó funfun. Ọwọ́ bá ń kí àwọn ará ilé kù kalẹ̀ ọjà.
Ẹ̀yin tí wá, ẹ máa kú kalẹ̀, ẹ káàbọ̀ sórí ètò ìjíròrò òwúrọ̀ lówùúrọ̀ yìí. Ìjíròrò òwúrọ̀, òwúrọ̀ kùtùkùtù kùtù àì níbi tá a ti máa jíròrò lọ́lọ́kan òjọ̀kan lórí ọ̀rọ̀ èyí tó ń jà ràìnràìn nígboro. Ó ṣeé ṣe kó jẹ́ pé ìta bá tẹ̀ máa pẹ̀kẹ́lù ńgbà mí gan, kó jẹ́ pé tó ń ṣẹlẹ̀ nínú ilé yín lọ́wọ́lọ́wọ́ ni.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Tàbí láwùjọ, tàbí lágbègbè.
Wọ́n á máa sọ pé ta ló sọ Fọlá
Wọ́n máa ní ta ló sọ Fọlá àtayọ̀. Kò sí inspiration ni.
Elédùmarè ló ń gbé wá.
Ó ń sẹ̀ ni.
Ó ti sẹ̀.
Ẹ káàbọ̀ sórí ètò náà lówùúrọ̀ yìí. Yétúndé Adéyẹmọ lorúkọ tèmi. Ọmọ wọn lóńdó, Òǹdó òkè àgbẹ̀ àkókò nílùú bàbá tó bí mi lọ́mọ. Èmi lọ́mọ àgbógbòmọ̀jà, ọmọ àtorí ìlẹ̀kẹ̀ dólùkù Ọ̀yọ́, ọmọ wàá, ọmọ wò ó, ọmọ wàwà wowó dúdú Yẹmí lorúkọ bàbá tó bí mi lọ́mọ. Lóńdó òkè àgbẹ̀ àkókò. Èkìtì báyìí, ọmọ Èkìtì, ibẹ̀ ni wọ́n ti gbé fẹ́ mi, wọ́n ti gbé mi níyàwó. Mo ṣe ń jẹyán kiri ń tèmi ní ẹ rí pé mo kí dáadáa.
Ó nídìí ẹ̀.
Bó bá wo ẹ̀yìn ẹsẹ̀ mi, ó rí pé ó rí pé ó dúró ńlẹ̀.
Má lọ máa wash weight. Kó máa jẹyán.
African women máa ń sanra ni a máa ń ṣóyí ẹ.
Ó dáa.
Mélòó náà ni?
Ẹ jókòó síbẹ̀ kó máa sanra.
Kí ni? Kí ni?
Máa sanra.
Ṣágo ń búgò, ẹ gbà mí, ẹ rà mí kalẹ̀ o.
Jókòó kó èmi bí èmi ṣe wà yìí, mo ti ń watch weight, mi ò jẹyán.
O ò jẹyán mọ́.
Mi ò jẹyán kiri mọ́.
Ìnáwó mi tí màá ṣe lọ́jọ́ òní yìí, màá dìdí sọ pé kó má sáàfù ẹyán ni.
Wà á tún jẹyán. Bẹ́ẹ̀ bò.
Èmi á ní kó má sáàfù ẹyán. Torí o ti lóò jẹyán mọ́.
Àì, mi ò jẹyán. Kán bá mi wá ṣàìní.
Ẹ wà ń bẹ̀ o, kó má wá wá sórí ẹ̀rọ, kó má máa sọ pé Ayọ̀ǹgbénú ò fún òun yán jẹ o.
Kẹ́ni.
O mi ní fún ẹyán jẹ o.
Mi ì jẹyán, mi ì jẹyán, mo ń watch weight
Ó dà, Bọ́lá ṣe sọ tiẹ̀ nìyẹn. Ẹ káàbọ̀ jàre. Bá ṣe ṣèbà Ọlọ́run náà là ń ṣèbà gbogbo àgbààgbà pátápátá lórílẹ̀. Ẹ gbogbo àgbààgbà sọ̀rọ̀ sọ̀rọ̀ tí ẹ ti sọ̀rọ̀ yìí là, tí ẹ ti sọ́ lu, tí ẹ ti fi yá, tí ẹ ti fi rà. Ẹ jẹ́ àwa náà rí tiwa ṣe ń bẹ̀.
Láṣẹ Ọlọ́run
Ẹ jẹ́ a sọ kó kúná kó dùn kí gbọ́ngbọ́n kan sí. A ò sì ní jọra wa lójú láṣẹ Èdùmàrè. Ẹ máa bá wa ká lọ lọ́jọ́ tòní, ọ̀rọ̀ kan tó ṣe pàtàkì òun náà lápẹ̀kẹ́lù èmi àti ìkejì mi. Ẹ mọ̀ pé ẹ bá ti rí Ọlá.
Bẹ́ẹ̀ni. Òun gan ti sọ pé ọ̀rọ̀ kan ń gbé wá lọ́kàn.
Ṣé brọ́dà wa Ayéfẹ́lẹ́ kọ́ ló kàn? Ó dàbí pé ó ń ṣe ọ́ bíi tijó bíi tijó ní.
Ọ̀rọ̀ kan ń jà wá lọ́kàn jẹ́. Orí tèmi náà ti ń jó sí.
Unfortunately, Ọlá, ATM mi ti sọnù.
Ah, sorry.
Mi bá kọ̀ ná ẹ ní ATM card yẹn ni.
Tí èèyàn bá ti fẹ́ bẹ̀rẹ̀ sí ní ṣàwọn.
Àwọn bíi ti báwo?
Tàbí tí ọwọ́ èèyàn bá ti ká báyìí. Ló máa sọ pé ó máa sọ pé ATM òun sọnù.
Ọwọ́ mi ò ká, mo ti nawọ́ lẹ́ǹkan. Mo ti nawọ́ lẹ́ǹkan, ọwọ́ mi ò ká.
Ẹ̀yin tèmi, gbogbo ẹ̀yin tí wà lọ́dẹ̀, ẹ̀yin tí mo pé ṣe máa lọ lórí ètò lẹ́ni pẹ̀lú èmi àti èkejì mi, nítorí pé gbogbo máa kàn sí ẹ̀ àdùn àlóyin. Nǹkan ẹyọ kan kékeré tẹ̀yin máa ṣe fún wa náà ni pé kẹ́ ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan ká tún jọ ṣe ètò tèmi. Ẹ mọ̀ pé a lè dá a ṣe láìsí ẹ̀yin, kò sí àwa. Ọ̀rọ̀ mọ̀rọ̀ kékeré tá a máa fi ṣíra wa létí ká tó lọ kán lu àgbàmì ètò ní pẹrẹwu lọ́jọ́ tèmi. Ó ní apẹ àkórí ẹ̀ ní bá a ti rìn là kò ní.
Bẹ́ẹ̀ni, kò sí rọ́ńbẹ́.
Yorùbá ló sọ bẹ́ẹ̀.
Kò tiẹ̀ wá, kò tiẹ̀, kò tiẹ̀ fi bẹ́ẹ̀ nílò ká tiẹ̀ máa ṣàlàyé kan lọ títí.
Wọ́n sọ bẹ́ẹ̀. Wọ́n ní bá a ti rìn Là kò ní.
Là kò ní.
Àwọn Yorùbá àwọn tún tẹ̀síwájú. Wọ́n á pé ìrínisí Òun ni ìsọnilọ́jọ̀.
nìsọnilọ́jọ̀.
Ṣé o rí àwọn Yorùbá, Yorùbá dùn o.
Yorùbá dùn lédè.
Yorùbá dùn gan ni.
Ó dùn láṣà.
Bẹ́ẹ̀ ni, nítorí ọ̀pọ̀lọpọ̀ ìgbà a máa ń pé bá a ti rìn là kò ní, ìrínisí nìsọnilọ́jọ̀. A lè pín sí igba ọ̀nà.
Ọ̀nà igba.
Lénìí, apá ibi tí a fẹ́ dúró sí ni pé ohun tó o bá pera ẹ gan-an
Gangan náà máa pè ẹ́.
Òun làwọn èèyàn máa pè ẹ́. Ojú tó o bá fi ń wora ẹ gangan làwọn èèyàn á fi máa wò ẹ́.
Bó bá ṣe jókòó ló máa bára inú fọ́tò.
Bẹ́ẹ̀ ni, rẹ́jẹ́ ò sí bẹ́ẹ̀, rẹ́jẹ́ sì ti wà nínú fọ́tò ń sìn.
Ok, editing.
Fọ́tò ayé àtijọ́ tó ní fíìmù. Òun ni ò sí rẹ́jẹ́ o.
Ẹ àwa ẹni tó wà nínú fọ́tò náà mọ̀ pé cheating ni.
Ṣùgbọ́n nísìn, wọ́n á dé gò fún ẹ.
Ẹni tó ní picture, ẹni tó ní picture.
Wọ́n á wọ gọ́gù. Ó dé wíìgì o.
Ó wá fi sí i. Ẹni tó ní picture mọ̀ pé Ó mọ̀ pé fake ni.
Ó kàtíkè o. Wọ́n á tún kàtíkè fún ẹ. Ìrẹ́jẹ ti wà ń bẹ̀ ní apá abẹ yẹn. Ṣùgbọ́n ọ̀rọ̀ tí a mú sẹ́nu léèní ni pé ohun tí a bá pera wa gangan, òun ni àwọn èèyàn máa pè wá. Bóyá ìwọ bá pera ẹni tó bá jí lóòrọ̀ tó bá ní, "Ah, olóríire ni mí, mò ń dà pé ni o."
Ayé mi ṣe dá báyìí.
Ẹ̀hẹ́n, olóríire yẹn.
Ó dẹ̀ ṣe wá kù mí kú báyìí.
Làwọn èèyàn máa pè é.
Ọlọ́run ṣó o ti sùn ní.
Ṣùgbọ́n tó bá ń ṣe pé oníbànújẹ́ yẹn gangan, wọ́n á ní ọ̀rá àǹtí yín. Àǹtí yín tó jẹ́ pé kì í rẹ́rìn. Àǹtí yín tó jẹ́ pé kò pé ọ̀rọ̀ tó dá mọ́ra ẹ̀ rí.
Ṣó tí ẹ rí èmi mọ̀ èèyàn kan tó jẹ́ pé, ah, bóyá kí n má sọ pé mo fẹ́ exaggerate, bóyá nínú oṣù 2, bóyá nǹkan lẹni yẹn máa sọ pé, ah, owó wà lọ́wọ́ mi. Kò sówó lọ́wọ́ ẹ̀ rí.
Kò sówó.
Every day lọ́sẹ̀ ọ̀sẹ̀, bóyá a máa ń pàdé lẹ́ẹ̀kan lọ́sẹ̀. That means pé ọ̀sẹ̀ 8 nínú oṣù 2.
Kò lówó lọ́wọ́.
Kò lówó lọ́wọ́ rí. Bóyá ẹ̀ẹ̀kan ló máa sọ bẹ́ẹ̀. Ẹ̀ẹ̀kan tó bá dẹ̀ sọ bẹ́ẹ̀ yẹn gan kò lè sọ pé, ah, lágbájá kan tó fún mi ní kinní kan lówó kan ṣe wà lọ́wọ́ mi. Kò lówó lọ́wọ́ rí. Ó bẹ́ẹ̀ dẹ̀ kẹ̀rẹ́ ibi tó wà yẹn, ó ní bó ṣe débẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ó ti jẹun lọ́jọ́ yẹn o. Ó wọṣọ débẹ̀ o.
Bẹ́ẹ̀ni.
So, gbogbo àwọn èèyàn ti wá conclude sí life ẹ̀ pé
àǹtí aláìlówó lọ́wọ́.
Aláìlówó lọ́wọ́.
Àbẹ́ẹ̀rọ Ọlọ́run, àbẹ́ẹ̀rí. N tá à ń pè ní pé bá a ti rìn là ń kó ni. Gbogbo nǹkan tí a bá ti Fẹnu ara wa pè pé a jẹ́, òun náà làwọn èèyàn máa máa sọ pé a jẹ́. Wọ́n mọ ibi tí ẹ̀rọ Ọlọ́run ti bà mí. Irú eléyìí tó sọ yìí, tó bá wá ṣàkíyèsí irú ayé ẹni yẹn, kò ní máa lówó o.
Kò ní.
Bó bá fẹ́ ní gan, yóò kù díẹ̀, kò tún ní ní.
Kò tún ní ní.
Nítorí pé n tó pè sínú ayé ara ẹ̀, òun ni pé kò sí.
Ní pé kò sí ní. Pé kò sí. Kò sí. Ẹlòmíì ó ti sọ̀rọ̀ ẹ̀ ní, ó ti sọ orúkọ ara ẹ̀ ní ìbànújẹ́. Torí gbogbo ọjọ́ ló máa fi ń bitter, ló máa fi banújẹ́, ló máa fi máa korò.
Fi ìbànújẹ́. Ẹlòmíì dẹ̀rẹ̀ tó jẹ́ pé ó ní ìbànújẹ́ o.
Ah!
Ṣùgbọ́n tó bá rí báyìí, wàá rò bí gbogbo ayọ̀ ayé yìí ọ̀dọ̀ ẹ̀ ló pín sí ni.
Gbogbo ìgbà tó bá rí, ò ní rò pé ó ní ìṣòro ẹyọ kan bó ti wù ú rí. Ṣùgbọ́n ìwọ tó ń fi gbogbo ìgbà banújẹ́ yẹn, àwọn èèyàn ti mọ̀ ẹ́ pé oníbànújẹ́ ni ẹ́. Ẹ̀yà ẹ̀yà má lọ bá gbogbo problem ayé ẹ̀ mà ló máa kó sí yín lọ́rùn.
Ló máa tún kó síta.
Ó máa kanra mọ́ yín nítorí pé ó ní problem, kò sọ́jọ́ kan tí ò ní problem rí.
Ẹ dákun, gbogbo ọ̀rọ̀ tá a mú sẹ́nu lórí ètò ìjíròrò òwúrọ̀ lóòrè ni òun ni pé gbogbo nǹkan tá a bá ti pe ara wa báyìí pé ó ń ṣẹlẹ̀ sí wa, gbogbo nǹkan tá a bá ti pe ara wa pé a jẹ́, òun náà ni àwọn èèyàn máa máa fi wò wá, òun náà ni wọ́n máa máa pè mọ́ wa. Ibi tí ẹ̀rù tiẹ̀ tí wọ́n bà mí sí, àwọn nǹkan yẹn gan náà ló tún wá máa máa ṣẹlẹ̀ sí wa.
Máa máa ṣẹlẹ̀.
Kí ló wá dé tí Yorùbá máa ń sọ̀rọ̀ kan wá ní àpèmọ́ra ẹni báyìí là ń pe tèmi dire.
Ẹnu ni. Ẹnu là ń pe tèmi
Kí ló dé tá a ṣe kúkú wá máa pe ní tó dáa tó dáa mọ́ra wa?
Kó jí láàárọ̀, kó bọ́ síwájú mirror ẹ, kó yan fanda fanda.
Kó má sì ṣe ń jì lápò ẹ̀ gan.
Kó wọṣọ kó wọṣọ best of your dress.
Kó sọ pé Mílíọ̀nù rẹ̀ ń bá sọ̀rọ̀
Èmi nìyẹn, ayọ̀ ń gbénú nìyẹn o.
Ah, ọlá ni o.
Ó pọ̀ ńlẹ̀ gan o.
Ó ti sẹ̀ sí o.
Jọ, Ó mọ Ó mọ àwọn kọ̀yàn kan.
Ó sẹ̀ sórí ètò ìjíròrò. Nígbà tí mo ṣe rí àwọn ojú kan tó wọ inú studio, mo pa Ẹ sà su sẹ̀ yé sà.
A mọ̀ pé ìyanu ti ṣẹlẹ̀.
Ah, ó ga.
Wàá wá máa béèrè àwọn èèyàn kan, á máa múnura wọn dùn báyìí láìsí ìkankan, wàá máa gbọ́, "Ah, èló ló need? Ṣé send account details ẹ, mo lè bá ẹ send 500,000, àbí kó wá gba check." Kò sí kankan lákàntì wọn o, wọ́n kàn ń dánura wọn dùn ni o.
Mo lè bẹ́ẹ̀ fòdó mẹ́fà sí.
Mo mọ èèyàn kan tó yẹ pé kò lọ́kọ o, kò lọ́kọ, ṣùgbọ́n tí n bá sọ fún èèyàn tó ń pè lọ́kọ ẹ̀, Mike Adenuga ni. Tó bá wá bẹ̀rẹ̀ sí ní dán ẹnu bí òun àti Mike Adenuga ṣe máa pàdé, bọ́n ṣe máa ṣe wedding, ẹni tó máa gbé oúnjẹ catering wedding wọn fún.
Kó jẹ́ kí mọ́ mi gbọ́ lẹ́nu.
Ah, ah,
Kó jẹ́ kí mọ́ mi Mike Adenuga gbọ́ lẹ́nu.
Mọ́ mi o.
Mọ́ mi.
Ẹran èèyàn púpọ̀ ni bàbá. Bàbá aláàánú ni.
Èmi ò sí bẹ́ẹ̀ o. Mi ì sí bẹ́ẹ̀ o.
Bàbá aláàánú ni.
Ojú kan làdá bá mi ní.
Ó dáa, mo ti gbọ́.
Ojú kan ni. Kó lè wá ìyàwó, kó lè wá ọkọ tiẹ̀ sí.
Mi bẹ́ẹ̀ jiyàn. Ẹni yẹn ṣàǹdùn rẹ̀ nu.
Ó kàn dùn rẹ̀ nú lásán.
Ṣóhun súnmọ́ bèbè bẹ̀rí ni. Ṣùgbọ́n tábà tí wàá ń sọ, àwa máa wá rẹ́rìn-ín. A máa
Ṣùgbọ́n mo wá fẹ́ sọ fún ẹ o pé tí ò bá wá rí bá mi Mike Adenuga, irú èèyàn bíi bàbá yẹn náà ló máa rí.
Torí ó gbéra ẹ̀ kúrò ní level kékeré tó wà. Ó ṣe pé bóyá ó fi ń ṣakọ́, ó fi ń pè é mọ́ ara ẹ̀
Bẹ́ẹ̀ ni, ó fi ń ṣe àpèmọ́ra ẹni làpè tèmi dire.
Látèmi dire.
Gbogbo ọ̀rọ̀ tá a fi sẹ́nu lóòrè ní náà nìyẹn. Bá ti rí báyìí là ń kó ní gbogbo nǹkan tá a bá ti lérò pé a máa jẹ́, tá a bá ti ń rò ó, tá a sì ti ń sọ ọ́ síta, ó sì ti ń di múmúṣẹ náà nìyẹn. Torí àmọ̀gbà táwọn áńgẹ́lì tí wọ́n máa ń fi àṣẹ sí ọ̀rọ̀ tí wọ́n ń kọjá. Ẹ jẹ́ adé òkè lọ́hùn ká lè fẹsẹ̀ rájò díẹ̀. Kíkejì mi, orin wo ló fẹ́ ká lọ wò ká fẹsẹ̀ rájò?
Merciful God.
Eh? Ọba tó ṣoore fún mi, tó ṣoore fún ẹ, tó ṣoore lójoojúmọ́.
Ibà. Ọba kan má ti kà lẹ́yìn.
Yes.
Adúró gbọ̀ngbọ̀n lẹ́yìn aṣòótọ́. Kò jẹ́ ronú ibi rárá.
Aha,
Merciful God. King.
Ó yẹ ẹ máa fi jó yin bàbá lọ lọ́ọ̀dẹ̀ tí
Ká máa jó lọ, ẹ̀yin náà máa jó lọ nínú ilé, káwa náà máa jó lọ ní àgọ́.
Wọ́n ní ká fi the merciful God ká fi fi ẹsẹ̀ ràjò ńlẹ̀. Tá a bá padà dé, ká wá tẹ̀síwájú nínú ọ̀rọ̀ tá à ń sọ. Ọ̀rọ̀ tá a máa mú sẹ́nu lé ní ọ̀rọ̀ tó kàn yín, tó kàn mí ni, tá a jọ máa yànnà náà, tá a jọ máa jíròrò lórí ètò lóòrè ni. Ẹ má tí ì lọ síbi kankan, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín. Fún àǹfààní ẹni tẹ́ ṣe ń darapọ̀ mọ́ wa lórí ètò lẹ́ni, orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ. Bẹ́ẹ̀ dẹ́rẹ́ kejì mi náà wà ń kalẹ̀. Ó wà ní.
Mo wà ń bí o. Gégé.
Yétúndé ẹ Aya Adéyẹmọ.
Ó pè mí lórúkọ.
Ó pè é lórúkọ.
Ah, Yétúndé, Tó ti porúkọ yẹn, àwọn tó bá mọ̀ mí láti ìgbà tí mo wà ní primary school àti secondary school.
Yétúndé Aya Adéyẹmọ, àwọn náà ní èkejì mi lórí ètò lẹ́nu.
Èmi rèé o.
Ẹ̀ lóòótọ́ Ayọ̀ ń gbénú la máa ń pè Ayọ̀.
A sì máa ń pòun lọ́lá.
Ẹ bẹ́ẹ̀ ni, ọlá mò ń jẹ́. Wọ́n ní ẹbí ọmọ ò lórúkọ méjì o, ètò jọlá ọ̀nà bàjẹ́ o.
Ọ̀gá. Màá ní bí ijó bí ijó ló kó wálé mi.
Mo kó wá ní o.
ATM mi tó sọnù yẹn ó dùn mí gan.
Wọ́n àtọ́ rẹ̀ jẹ́ ń bẹ̀. Ẹ̀yin tí wàá lọ́dẹ̀ ẹ̀, ọ̀rọ̀ tá a máa mú sẹ́nu lórí ètò léni, ẹ̀ òun náà la pè ní àmójútó ọmọ láti ọwọ́ òbí. Báwo la ṣe ń ṣe? Báwo la ṣe ń ṣe ní òde tá a wà yìí?
Ní sáà tá a wà yìí, ní generation yìí.
Ní sáà tá a wà yìí. Ṣá ń ṣe bí àwọn bàbá wa bọ́n ṣe ń ṣe nígbà tí wọ́n ń bí àwa? Nítorí àwa náà tá a bá ní kàkà ní oní o, èje o, ẹ̀ta o.
Àwa náà ti pẹ́nu ayé.
A ti ń gun àkàsọ̀ kẹrin lọ.
A ti pẹ́nu ayé, kò tí ẹ ṣe bí ìtẹ̀yìn.
Èwo ni bí ìtẹ̀yìn?
Àǹtí mi.
Ó ti rí Mètúsẹ́là. Níbo ló ti rí Mètúsẹ́là? Ṣọ́ ara ẹ lórí ètò ilé ni.
Àǹtí mi.
Wà á rí wẹ̀gbẹ́ wẹ̀gbẹ́.
Yes, ma. Àǹtí mi Ọlá.
Wẹ̀gbẹ́ ọ̀hún.
Wo bí kankan.
Àǹtí ẹ ló wà lẹ́gbẹ̀ẹ́ lọ́hùn.
Wo bí kankan.
Kò sí àǹtí ẹ lẹ́gbẹ̀ẹ́ Ẹ̀yin àlejò wa, ẹ ti rí pé ẹ ti mọ̀ pé pẹ̀lú ọlá àti ayọ̀, bí ayọ̀, bí ẹ̀rín, bí ìdùnnú náà ni nígbà táwa bá ti kalẹ̀ sójú móhùnmáwòrán yín nílé.
Àǹtí mi Ọlá.
Ọ̀rọ̀ parenting tá à ń sọ yìí, báwo la ṣe ń ṣe ní generation tá a wà yìí? Ṣá ń ṣe dáadáa bó ṣe yẹ ká ṣe? Tá a bá tẹ̀ ń sọ parenting, kí là ń sọ nípa ẹ̀? Jẹ́ kí n bẹ̀rẹ̀ lọ́dọ̀ ẹ̀ náà.
Ó ga o. Generation ṣẹ̀ la wà báyìí.
Ó ti sẹ̀.
Ah, ó ti sẹ̀. Ẹ̀ kí àwa máa kó lójú máa wà la ojú ẹ̀ lẹ̀.
Kí tàlùbọ̀ má kó wọ̀.
Kálára máa wà gbára lẹ̀ kí sẹ̀kúsẹ̀ ó sẹ̀ sí. Ní àná yìí náà ni kò ì pẹ́. Mo wà nínú mọ́tò kórópè yẹn. Ni wọ́n wá ń sọ̀rọ̀ ọmọ kan pé ọmọ ọdún 13, ó ti ń ṣèṣekúṣe, ó ti ń rìnrìn kùnrin, ó ti ń mówó wálé fún ìyàwó bàbá ẹ̀.
Ọmọ ọdún 13. Hey.
Ní èèyàn kan wá ní obìnrin tó wá ń sọ fún yẹn wá ní ẹ ṣé ìyàwó bàbá ẹ̀ ò mọ̀ ni? Òbí kìíní kan, ọmọkùnrin kan wá ní àwọn òbí mi náà wọ́n tọ́mọ. Ṣùgbọ́n àwọn ọmọ mi wọ́n ya tara wọn pọ́nbélé pé àdúrà tá máa gbà ní pé kí Ọlọ́run jẹ́ ká rí ọmọ tọ́. Ah, mo sáré ṣàmì, mo náà mí pé k'Ọlọ́run jẹ́ ká rí ọmọ tọ́.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n àwa tún wá tẹ̀síwájú pẹ̀lú driver yẹn náà, a pé bíi mẹ́rin pé tá bá ní ká gbé percentage sílẹ̀ pé níbi tá a bá ayé dé yìí, gbogbo wa la lọ́wọ́ ń bẹ̀. Pàápàá jùlọ àwa òbí.
Gbogbo wa la
Gbogbo wa la lọ́wọ́ ń bẹ̀. A percentage pé ayé dà bó ṣe dà yìí pẹ̀lú àwọn ọ̀dọ́ wa. Tá bá ní ká gbé sílẹ̀ pé a fẹ́ wọ́n ní òṣùwọ̀n láàrin pé ọmọ ló fà á pé láàrin pé ọmọ kó ọ̀rẹ́, láàrin pé ọmọ ní tiẹ̀ lọ́wọ́, àti láàrin pé òbí percentage tí òbí ló high jù.
Òṣùwọ̀n. Kí ló fà Òbí ṣe ojúṣe ẹ̀. Òun ló ga jù.
Bẹ́ẹ̀ ni, ibẹ̀ ló ti ga jù.
Òun ló máa ga jù.
So ibi tá a conclude sí ní àná nìyẹn nínú mọ́tò yẹn, láì tiẹ̀ mọ̀ pé a ṣe àwa sọ nípa ẹ̀ lónìí.
A sì máa ń sọ̀rọ̀ nípa ẹ̀ lénìí. Ẹ nítorí àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ káàkiri yìí náà, òun ló jẹ́ ká wò pé ká yànnàná ọ̀rọ̀ yìí. Nítorí pé lórí ètò ìjíròrò òwúrọ̀, gbogbo àwọn nǹkan tó bá ń rú wa lójú báyìí, a máa ń fẹ́ yànnàná ẹ̀. Kẹ́yìn tẹ wá lẹ́nà kẹ́ bá wa dá sí i. Níbi tí ìwọ sọ̀rọ̀ tó ti dánu dúró yẹn, wípé percentage òbí ló ga jù, mo support ẹ̀. Nítorí pé tá a bá wò ó, àwọn ọmọ tí wọ́n bá ṣe dáadáa, tí wọ́n yàn tán yanjú, tán di lawyer, tán di doctor, tán di adájọ́, tán di gbá, tán dàwó, wàá rí i pé inú ilé tí wọ́n ti jáde la máa kọ́kọ́ wò.
Kódà àwọn tó kọ́ṣẹ́ gan náà, àwọn tó kọ́ṣẹ́ ọwọ́ gan tán yè, tán fi ń yá, tán fi ń rà.
Lóòótọ́, tán kọ́ṣẹ́ mọ yanjú. Lóòótọ́, ara àwọn kọ̀ọ̀kan tí wọ́n tiraka tó jẹ́ pé wọn ò nílé tán ti jáde.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n tí wọ́n pinnu lọ́kàn ara wọn pé mo fẹ́ dadájọ́, mo fẹ́ di gbogbo nǹkan tó bá gbà ló máa ná mi.
Nínú ọkàn wọn.
Àwọn yẹn ò pọ̀. Nínú 100, a lè má rí ju márùn-ún lọ sí 10. Àwọn tó kù, àwọn tó jáde tí òbí tọ́, tí wọ́n tọ́ sọ́nà tó dáa.
Wọ́n wà lábẹ́ ìtọ́ni òbí.
Tó dáa, òbí tó dáa.
Tó wá yà dáadáa, ká má sọ nǹkan míì.
tó yà dáadáa, àwọn ló máa kó bí 90 nínú 100 tá a bá kó lẹ̀. Níbi tí mo ṣe ń sọ pé kí n gbé láti ibi tí ìwọ ti dánu dúró yẹn lóòótọ́ pé ó wà lọ́wọ́ òbí tó pọ̀.
Ló pọ̀ o. Sórí kémi náà wá mú níbi tí ìwọ náà ti dánu dúró yẹn, màá padà sí ìṣẹ̀lẹ̀ tí mo ló ṣẹlẹ̀ nínú mọ́tò yẹn. Ọmọkùnrin tó wá fọwọ́ sí pé ọwọ́ òbí ló wà yẹn, tí èèyàn kan wá ní à pé ọmọ tó ya tiẹ̀, ọmọ ọkùnrin kan wá sọ pé ṣé bí bóun ṣe wà yìí, ọmọ ọdún mélòó ni òun ò ti róbì tọ̀hún, bóyá láti bí ọmọ ọdún bíi 13 tó ti ń sọ pé ọmọbìnrin yẹn ti ń rìnrìn kùnrin káàkiri yẹn ni. Ó ní lòun ò ti rí òbí tọ̀hún.
Tọ́ òun mọ́.
Pé òun lọ kọ́ṣẹ́ fúnra òun. Nígbà tóun dẹ̀ kọ́ṣẹ́ tán, tóun tún pé iṣẹ́ yìí ó dàbí pé ọjọ́ iwájú ẹ̀ Kò dáa tó.
kò dáa tó.
Òun lọ wá owó fúnra òun, 200,000 ló lóun wá tóun fi san owó tóun fi kọ́ṣẹ́ fúnra òun.
Lọ kọ́ṣẹ́ míì.
Lọ fi kọ́ṣẹ́ mi. Ó ní iṣẹ́ yẹn lòun kọ́ títí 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 tí báyìí tó fi di pé òun kọ́lé, tó fi di pé òun ra mọ́tò, tóun fi láya.
Òun gbéyàwó.
Tóun gbéyàwó.
Òun ò dẹ̀ di ọmọ kọ́mọ, òun ò dọmọ gáràjì.
Kò sí Bẹ́ẹ̀ ni.
Nítorí pé kò rẹ́ni kọ́ òun, òun ò rẹ́ni kọ́ òun, kò rẹ́ni kọ́, ṣùgbọ́n ó tún ara ẹ̀ kọ́ ń tiẹ̀.
Ó tún ara ẹ̀ kọ́ o.
Kò rẹ́ni bí, ó tún rẹ̀ bí.
Ìyá mi, bàbá wọn bí mi dá.
Èmi gangan mo tún tún ra bí lórúkọ mi fi ń ga sí. Nǹkan tí à ń sọ lénìí ó torí ni pé bá a ṣe ń tọ́ àwọn ọmọ wa ó ṣe pàtàkì.
Mo jẹ́rìí àwọn ìyá wa ń gbà yẹn.
Generation tá a dẹ̀ wá wà yìí, a help situation.
Generation yìí dẹ̀ ti kúrò ní generation ẹ jẹ́ ń filẹ̀ kó ṣe nǹkan táyé ń ṣe.
Ẹ a help nǹkan tí mo sọ nìyẹn.
táyé wà nìyẹn. Oh.
A help situation àwọn ọmọ tá à ń bí.
Oh my God.
Number one, ayé ti lu jára.
Gidi gan o.
Ayé ti lajú.
Orí fóònù ni gbogbo ayé wà báyìí. Orí social media.
Nígbà tí Ayé ìgbà tá à ń sọ yìí, tí àwọn òbí wa tán ti ń help situation tirú tiwa, ayé ò lajú o.
Àròpá yìí ò lajú ń gbà yẹn ni.
Ayé kò lu jára, kò sí fóònù.
Ìlàkulà wa ti wá pọ̀ báyìí.
Nísìnyí tí làkúlà ti pọ̀, tó wá yẹ kí àwọn òbí kí wọ́n wá jára mọ́
Ìgbà yẹn gan ló yẹ ká jí gírí.
ọ̀rọ̀ àwọn ọmọ.
Ọ̀la.
Ìgbà yẹn gangan la wá fi ọ̀làjú sí gbogbo ẹ̀.
Ọ̀làjú yàmàyàmà, wá rí àwọn ọmọ mi, wàá wò pé ṣé àwọn ọmọ yìí, ṣé wọ́n ní olùṣọ́?
Ṣé wọ́n lóbìí?
À, ẹ òbí náà lolùṣọ́. Ṣé wọ́n ní olùṣọ́ àgùntàn?
Mò ń kí ẹ lẹ́yìn ni.
Tó bá kọ̀ dé gbàgede kan, because máa wò pé ṣé ó ṣeé ṣe kí ọmọ yìí kó ní òbí, kó dẹ̀ jáde lábẹ́ òbí báyìí?
Kó jáde lábẹ́ òbí kan.
Ṣé ó jábọ́ látọ̀run ni?
Kò jábọ̀.
Àbí a dẹ̀ ti wà ní ayé tó jẹ́ pé ọmọ ò tiẹ̀ níbẹ̀rù òbí rárá?
Ọmọ ò ní bẹ̀rù òbí.
Nígbà tiwa, ṣé òbí tẹ̀lé wa lọ sí school ni?
Ńbo?
Ṣọ́ bí wa dáa ká ṣe yánmayànmá ni?
Ńbo?
Bó tiẹ̀ jẹ́ pé ó tiẹ̀ wà díẹ̀díẹ̀ nígbà yẹn.
Àwọn ọmọ kọ̀ọ̀kan wà bẹ́ẹ̀ nígbà yẹn.
Nígbà díẹ̀, ṣùgbọ́n nísìnyí.
Nígbà yẹn, tá a bá kó 100 sílẹ̀, bóyá bíi 10 a máa rí àbí bíi 20. Ṣùgbọ́n nísìnyí, a fẹ́ lè pé dọ́gba dọ́gba, bíi 50, 50 nínú 100.
Ó bá parí, kí ló kù?
Àwọn tó ṣe yánmayànmá, àwọn tó ń ṣe dáadáa, tó sì ń rí òbí tọ́ wọn. Ẹ jọ̀ọ́, kí ló ń fà á? Ìbéèrè tá à ń béèrè lọ́wọ́ wa lórí ètò lóòrọ̀ ẹni ni pé báwo gangan ni ìwọ ṣe ń tọ́ àwọn tiẹ̀?
Ibo la já sí yìí? La ṣe dé gbàgede tá a dé yìí.
Àwọn tí ìwọ ń ṣe atukọ̀ wọn, tó ń ṣe olùṣọ́ àgùntàn fún wọn, békejì mi ṣe sọ, báwo lo ṣe ń tọ́ wọn? Ṣé tọ́ bá ti wọṣọ péńpé, a sọ pé ẹ filẹ̀, ọmọbìnrin ni o, ọmọ ọdún 10.
Ah, Ọlá. Ibi tó já sí yẹn ní agbára.
Kò bàlágà o. Ṣé tọ́ tó bá ti wọ péńpé, kò dókè kò dé sàlẹ̀, wá ní
Ṣọmọ 13 years old kan náà sọnù mọ́tò ní àná yẹn ni. Ibi táyé wà ń sí nìyẹn.
filẹ̀. Nǹkan táwọn
And apart from that, ooru gan tiẹ̀ wà, heat wà ní títa ń sìn.
nǹkan táwọn tó kù ẹ̀ ń wọ̀ nìyẹn.
Òun ní kọ́kọ́ náà, àwọn bọ́n ṣe máa wọ̀ ní campus ni. Ṣebí torí pé ó wà nílé ni, tó bá wà lóstẹ̀ ó máa ṣe jù yẹn lọ náà.
Ṣé bẹ́ẹ̀ ṣe ń tọ́ ọmọ lọ́dọ̀ tiyín nìyẹn? Tẹ́ bá ti wá bẹ̀rẹ̀ sí ní tọ́ wọn láti ọmọ ọdún 8 bẹ́ẹ̀, wọ́n á giri 10, giri 12, giri 14, ọdún 16.
Ó bá tán.
Wọ́n á ní I'm an adult.
16 ẹ.
Ẹ á ní èmi náà ti Tó bá wá fẹ́ nígbà yẹn, tó bá yẹ pé ìgbà yẹn lẹ ń dúró dè pé fẹ́ bá wọn wí, ó ti bọ́.
16. Ó ti bọ́.
Wọ́n á sọ fún yín pé I'm an adult.
Ó ti bọ́.
Ah, bàbá mi, èmi náà ti ṣe kinní kan lórí education àwọn ọmọ ìsìn tó tẹ̀ jẹ́ pé ọmọ ọdún 16 yẹn, wọ́n ti di ọmọ ilé ìwé gíga.
Ó fast. Bí àà, higher institution.
Nígbà táwa ń kàwé, ọmọ ọdún 16 ó ṣẹ̀ṣẹ̀ máa rárí wọ SS1 ni.
Ọlá ò tí ì ṣàkíyèsí ń pé àwọn ọmọ wa ń sìn, pàápàá jùlọ àwọn ọmọ wa obìnrin, wọn ń bora mọ́.
Bò iná là ń sọ.
Gbogbo ìbejì tọ́lọ́run fún wọn ń sìn yìí, wọ́n máa ń fi kíní kọ́mú, wọ́n máa ń fi gbé mọ́.
Wọn ò ní fi bèrè kọ́yàn sí.
Wọ́n ò fi sí mọ́ o.
Ẹnìkan ló tiẹ̀ gbé ọ̀rọ̀ yẹn jáde pé ẹ jọ̀ọ́, ṣé àṣà tuntun rèé kí àwọn ọmọbìnrin tún máa rìn lọ ní làgbàlagbà ní ìhòòhò ọmọlúàbí
Ah, ó sú mi o. Làgbàlagbà ni o. Làǹgbà làǹgbà, you wanna bam bam.
ní orí títì.
Lórí títì, àárọ̀, ọ̀sán, alẹ́. Ọ̀pọ̀ nínú wọn gan night gown náà máa wọ̀ láti àárọ̀ títí di alẹ́. Wọ́n máa wẹ̀ o, wọ́n sọ night gown di aṣọ.
Wọ́n wá mú kíní fìlà kan báyìí tí wọ́n ń ṣàbòrí o.
Wẹ́ o, wọ́n á fi sí i, wọ́n á wá wọ night gown, aṣọ fẹ́lẹ́fẹ́lẹ́ báyìí, fẹ́lẹ́fẹ́lẹ́ tó jẹ́ pé gbogbo ohun táwọn àwọn bàbá tó yẹ kó máa bò nínú ilé tó máa ṣojú méjì báyìí níta. A pàdé kan ní ọ̀nà ọ̀dọ̀ wa bí abúlé Ẹ̀gbá níjọ̀wọ́. Ah ah, èmi gan tí mo jóbìnrin ara ta mí, mo ní kí leléyìí ẹ gbà mí torí Ọlọ́run. Gbogbo kíní ọ̀hún sì rè é.
Láàárín títì.
Ọlọ́mọ mẹ́ta gan, ó dájú tiẹ̀ lọ. Lóní márúwá bá ní à, ṣọ́mọ leléyìí? Eléyìí, òun á lọ ṣe gbogbo bóun ṣe ń wa márúwá máyà yìí. A wá dálé òun á lóun fẹ́ dá ìyà délé ọmọ, àwọn ọmọ tó yẹ pé wọn ò lógo mọ́, wọ́n ti lo gbogbo ògo ayé wọn.
Wọ́n ti lo gbogbo ògo tán. Ọmọ kékeré, ọmọ tí ò tí ju ọmọ ọdún 15 lọ, tí ò tí ju ọmọ ọdún 18 lọ. Báwo la ṣe ń tọ́ àwọn ọmọ wa? Ìbéèrè tí à ń béèrè lọ́wọ́ wa lórí ètò ìjíròrò òwúrọ̀ láàárọ̀ yìí, nítorí pé àwọn tí à ń wí yìí, a fi sí àwọn ọ̀dọ́mọbìnrin. Tí a bá padà dé láti ilé agbára, a sì ń bọ̀ lọ́dọ̀ àwọn ọ̀dọ́mọkùnrin náà. Ìbéèrè tí à ń sọ yìí, òun ni pé àwọn ọmọ yìí, àwọn ni ọjọ́ ọ̀la orílẹ̀-èdè tá a wà yìí. Àwọn ọmọ tí à ń sọ̀rọ̀ ẹ̀ yìí, àwọn ni à ń wò lójú tó jẹ́ pé tí àwa bá dàgbà, àwọn tí wọ́n ń bọ̀, àwọn náà wọ́n á tún wà níbẹ̀. Wọ́n á ṣe ìjọba, àwọn náà á tún bímọ
Nígbà tá bá tiẹ̀ ti rí, tá bá rí wọn correct, báwo náà ṣe fẹ́ correct àwọn generation táwọn náà máa gbé lẹ̀?
táwọn náà ń bọ̀ tẹ̀lé. A dẹ̀ wá ń sọ wípé gbogbo ẹ ti polúkúrúmuṣu o, gbogbo ẹ ti ṣe o, gbogbo ẹ ti mọ̀. Ṣé àti inú ilé kọ́ ló ti ń bẹ̀rẹ̀?
Ìjọba ti bẹ̀rẹ̀ láti inú ilé. Ìjọba ara wa ni nínú ilé ara wa.
Ẹ́! Báwo gẹ́gẹ́ bí òbí lẹ ṣe ń tọ́ àwọn ọmọ lọ́ọ̀dẹ̀ yín? Ìbéèrè tí à ń béèrè lórí ètò ìjíròrò òwúrọ̀ lóòrè ní rèé. A sì máa sọ̀rọ̀ tó pọ̀. Wọ́n sọ wípé àwọn ọmọ ọdún 16, ọdún 13, wọ́n gé orí.
Ẹ kò dẹ̀ kò fò wọ́n lẹ́nu láti sọ, kò fi wọ́n lẹ́nu rárá.
Tí a bá padà dé láti ilé agbára, a máa wá sọ̀rọ̀ síwájú àti síwájú sí nípa ìyẹn. Mo wò pé ká lọ wo orin bàá mi. Bóyá orin Sir Shina Peters kan tó bá ń sọ̀rọ̀ nípa ìkìlọ̀ fún àwọn ọ̀dọ́,
Ọ̀dọ́ ṣọ́ra o.
ká fi ẹsẹ̀ rajó. Mo mọ̀ pé bàá mi wọ́n ní àwọn orin tó pọ̀ lọ́pọ̀. Ká fi ẹsẹ̀ rajó ńlé nítorí ọ̀rọ̀ tí à ń sọ yìí, ọ̀rọ̀ tó gba èrò tó sì gba ìjìnlẹ̀ ni. Tí a bá padà dé ká tẹ̀síwájú nínú ọ̀rọ̀ tí à ń sọ. Ẹ kú kalẹ̀ lọ́dẹ̀, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín. Lórí ètò lẹ́ni, à ń sọ̀rọ̀ nípa parenting, bá a ṣe ń ṣe ìtọ́jú àwọn ọmọ tí Elédùmarè fún wa.
Èyí tá a bí fúnra wa àti èyí tó fi tì wá.
Elédùmarè ló fún wa ní gbogbo wọn.
Gbogbo wọn ṣáà jábọ́ látọ̀run.
Ò bá bí láti inú ẹ, ò bá di guardian.
Ah, Ọlọ́run sì ń tọ́jú àwa àgùntàn rẹ̀.
Ṣé o tẹ, èmi tiẹ̀ wá máa ń wo àwọn nǹkan kan. Àwọn èèyàn tún máa ń sọ̀rọ̀ lọ sí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn guardian tí wọ́n kì í ṣe biological parents, wọ́n tún máa ń ṣe àwọn ọmọ ọlọ́mọ ní ṣìbáṣì.
Àṣebóun ni ta ti sọ ti wọ́n ní ìyàwó bàbá ọmọ ọdún 3 yẹn ló ń lọ 13 ló ń gbé lẹ́yìn.
Ọdún 13 yẹn
A máa ní ẹ a máa ní ṣo ní 500 níbẹ̀ yẹn, ṣo ní 1,000 níbẹ̀ yẹn, ọmọ ọdún 13.
láti máa ṣe nǹkan tí ò da. Ìyá tí ẹ̀ ń kọ́.
Bóyá ìyá ẹ̀ ti kúrò ní ọ̀dọ̀ bàbá ẹ̀ àbí bóyá ìyá ẹ̀ ti kú.
Ìbéèrè yìí wá nílé nísìnyí. Ṣé bí ẹni tó ń ṣe ọmọ lọ́mọ ṣìbáṣìbò, tó ń tì í sọ́nà tí ò dáa, ṣé bí òun náà bí tiẹ̀?
Àkọ́ ó gbàgbé ni. Ó gbàgbé ni.
Gbogbo àwa òbí tá wà nílé pátápátá, tá wà lábẹ́ àkóso òun wa láàárọ̀ èní, ẹ jẹ́ ká máa gbé ọ̀rọ̀ yìí, ká máa gbé yẹ̀wò. Gbogbo àwa tá a ti ń ṣi ẹsẹ̀ gbé, ẹ jẹ́ ká trace ẹsẹ̀ wa padà. Bóyá torí pé ọmọ kan kò kí ń ṣe ọmọ ẹ, ó wá wò ó pé o lè dá láyé rú.
Kò bá yé ẹ̀ jẹ́. Káyé má bàa dájú ọmọ tiẹ̀ lọ.
Ṣé o mọ ọmọ tó máa ṣe fún ẹ, fún ìwọ gangan lẹ́yìn wá ọ̀la? Ṣé o mọ ọmọ tó máa ṣe? Ṣé o mọ ọmọ tó máa tọ́jú ẹ? Wípé o bí ọmọ kan nínú ara ẹ, o dẹ̀jẹ̀ lé lórí, ó wá túmọ̀ sí pé òun ló máa tọ́jú ẹ.
Níbo? Àìmọye ọmọ ọlọ́mọ tó ń tọ́jú òbí olóbìí.
Dáadáa.
Táwọn ọmọ téèyàn bí fúnra rẹ̀ gan. A ti rí àwọn ọmọ tó jẹ́ pé wọ́n lọ serve nílùú. Ìyá kan ló ń tọ́jú wọn, ìyá yẹn ò bímọ. Àwọn ọmọ yẹn serve, wọ́n dẹ̀ lọ, wọ́n ṣoríire, wọ́n ṣe wọ́n mọ̀, wọ́n padà wá gbé ìyá yẹn nílùú yẹn, wọ́n lọ kọ́lé fún un. Torí ìyá yẹn á so oúnjẹ fún wọn, á ṣe gbá. Ìyá yẹn ò bímọ, nígbà tó kú, àwọn ọmọ ọlọ́mọ ló sin. Àtẹni tó bí ọmọ, àtẹni tí ò bí ọmọ náà ló máa sin. Gbogbo ọmọ tó bá ti wà Pátápátá ni kẹ́ jẹ́ ká mójútó.
Ọmọ ló máa ṣe ìtọ́jú. Ní ká mójútó wọn dáadáa.
èmi ni mo bí, èmi kọ́ ni mo bí.
Bá ti wá mú sẹ́nu pé báwo la ṣe ń ṣètọ́jú àwọn ọmọ tí ó wà ní àkàtà wa, tẹ́lẹ̀dùmarè fún wa ká máa tọ́jú. Àwa náà tá a mọ̀ ṣàìdá, tá tó jẹ́ pé ọ̀làjú ló ń darí wa. Ọ̀làjú ló ń darí ilé wa.
Ọ̀pọ̀lọpọ̀ èèyàn mi ò mọ̀ ṣàìdá tòótọ́ gẹ́gẹ́ bó ṣe sọ o.
A ní àwọn kan á tún fún ìjà, wọn á lọ jà nílé ẹ̀kọ́, wọn á ná ọmọ wọn.
Wọ́n ti na tíṣà rí níṣo ní school, ìbá òbí àtọmọ, wọ́n na tíṣà public school ni. Kò tiẹ̀ wá tó sáà yìí táwọn ìjọba gan ní pé kí àwọn public school teachers Mọ́.
kọ́ máa na ọmọ mọ́. Ó máa tìgbà tí wọ́n ti ṣe òfin àwọn private school teachers pé kọ́ máa na ọmọ mọ́.
Tipẹ́tipẹ́.
Ó pẹ̀lú nǹkan tó ń ba ayé ọmọ jẹ́ láyé sìn.
Ayé.
Ní generation tá a wà yìí.
Generation yìí ó ti wá di
Ṣé nígbà tí wọ́n wá ṣe òfin nílé ìwé, òfin má na ọmọ mọ́, wọ́n fẹ́ ṣe bíi tòkè òkun. Ṣé ìwọ tí o wá tọ́nà wá fi ṣe gàrí tíra òbí ọmọ òun, ìwọ wà ní lọ mú ẹgba nígbà táwọn ìwé mímọ́ gan tọ́ka sí pé
Àwa wá jókè òkun. Àwa jọ́mọ òyìnbó.
Àwọn ìwé mímọ́ gan tọ́ka sí fún wa, wọ́n ní àyà ọmọdé báyìí.
Ibẹ̀ ni wèrè pọ̀ sí.
Ní kinní kan dì sí.
Wọ́n ló dì síbẹ̀ tó ga.
Wọ́n ní kinní kan báyìí.
Ẹgba pankẹ́rẹ́ gidi.
Ó ní Tọ́níìkì ẹ̀.
Kòbókò. Ah, mo jẹ́rìí àwọn ìyá wa.
Ẹ̀mí láyé mi.
Ó ṣe mẹ́sì báyìí. Ah, àti fọ́tí ìkó.
Ẹ jọ̀ọ́, ṣé ayé wa ò wá dáa?
Ah, ó sú mi o.
Ṣé ayé wa ò dùn wò?
Ọlá, ṣó mọ nǹkan tó rú mi lójú jù ni pé generation yìí ti wá dàbí àwa ń celebrate nǹkan tó wrong. Àwa ń depreciate lórí nǹkan tó right.
Tó dáa.
Ṣó mọ̀ pé nísìnyí àwọn ọ̀dọ́ wa wọ́n ti ń ṣe ìbálòpọ̀ lórí ẹ̀rọ ayélujára tí wọ́n dẹ̀ ń post ẹ̀ sórí social handles? Bẹ́ẹ̀ ni.
Lójú gbagade.
Lójú gbagade, especially èyí tó ṣẹlẹ̀ ní kòpẹ́kòpẹ́, ọmọ ifáfitì kan ni, ṣùgbọ́n olórin ni. Ọjọ́ kan la ìgbé ayé gbajúmọ̀ gan ó kó bá ọ̀pọ̀lọpọ̀ generation yìí, ìgbé ayé gbajúmọ̀ àti àsìkò tá a wà yìí.
Àti ayélujára yìí náà ni.
Ayélujára. Ó máa ojú ó máa ṣe fídíò, sex video ló máa ṣe. Béèrè pé kí ló ń wá? Òkìkí. Àwa tá à ń celebrate wọn, à ń kó bá bí ayé ṣe rí yìí ni mo sọ pé gbogbo wa la lọ́wọ́ ń bẹ̀. Ó wá ṣe é débi ń pé gbogbo àwọn akẹgbẹ́ ẹ̀ ní school wọ́n ń celebrate ẹ̀, á gbé ìhòòhò ẹ̀ sórí ayélujára, bó ṣe ń bá ọmọ sùn á gbé síbẹ̀.
Gbogbo wa ni.
Ó wá ṣe débi ń pé àwọn ọmọ ifáfitì ẹ̀ Ọkùnrin, àwọn ọmọ fáfitì ẹ̀, àwọn náà wá tẹ́ra wọn sílẹ̀ nínú school premises lórí social media ni o.
Ọkùnrin ni.
Wọ́n wá ń practice Wọ́n wá ń practice, wọ́n ń practice nǹkan tó ń ṣe yẹn, kò wọ́n ń ṣe bíi kán máa mimic ẹ̀, wọ́n wá tóra wọn lọ
Àwọn ìránṣẹ́ èṣù. lórí ayélujára.
lórí Ayélujára ní campus. Mi rò pé àwọn school authority gan rí nǹkan ṣe sí. Ṣó wá rí àwọn ọmọbìnrin tí ọmọkùnrin yẹn ń ṣe kinní yẹn gan pẹ̀lú, wọ́n yan fanda ni. Bẹ́ẹ̀ ni, kò pẹ́ kò pẹ́ gan, àwọn wọ́n fi ìkan nínú àwọn ọmọbìnrin tó ń lò yẹn, wọ́n fi ṣe brand ambassador, níbi tí ọmọ tó gba first class wà tí ò rí brand ambassador ṣe.
Ṣé gbogbo wa kọ́ la lọ́wọ́ ń bẹ̀?
Ẹ dúró ná, jẹ́ n kọ́kọ́ tiẹ̀ kọ́kọ́ béèrè ná. Irú brand wo ná ambassador?
Ó lè jẹ́ àwọn brand tó ń ṣe káyámátá. Mo kọ̀ rò ó ní o.
Ìlú yìí ò, ìlú yìí, bóyá irú àwa báyìí tí à ń sọ yìí náà la máa bẹ̀rẹ̀ sí ní sọ débi tí ó máa fi ní àpẹẹrẹ lọ́jọ́ kan. A lè máa sọ ń sìn kó dà pé kò lápẹẹrẹ.
Bí ipa kan ń sọ́ dànù àbí?
Wípé a kan ń sọ́ dànù. Ṣùgbọ́n èmi mọ̀ pé a sọ́ dànù.
Bẹ́ẹ̀ni.
Láìpẹ́, láì jìnnà ó máa lápẹẹrẹ.
Á ní.
Nítorí nígbà tí ẹ bá ṣe gbogbo ohun tí ò da, tí ò tọ́, tẹ́ ẹ ṣe tán, táwọn kan jáde láti ibì kan, tán ní àwọn fẹ́ tajà kan, àwọn fẹ́ fún ẹ ní brand ambassador. Ọmọ tó gbóru, tó ní first class, tó ṣe tó mọ̀, nǹkan tẹ́ máa lè fún ojú handshake lọ.
Wọ́n bá tẹ̀ fẹ́ fún wọn lówó bóyá 5,000 àbí 20,000.
Báwo la ṣe fẹ́ encourage àwọn ọmọ láti máa kàwé, láti ní first class?
Ẹ ń ṣe.
Tí kì í ṣe pé ṣe lẹ máa encourage wọn láti lọ máa practice homosexuality àbí gbogbo ẹ̀.
Ohun tó ń ṣe yẹn àti lesbianism gbogbo ẹ̀ tó yẹ pé àwọn ni wọ́n ń gbowó fún.
Bí ó bá ṣe sọ nígbà tá a bẹ̀rẹ̀ tó pé gbogbo wa la lọ́wọ́ ń bẹ̀. Irú òbí náà la máa pè yín. Ẹ̀yin tẹ́ jáde láti ibì kan tẹ́ wá gbé brand ambassador fún irú àwọn tó ń wúrú ìwà, ìwà tí ò yẹ ká gbọ́ síta.
Wà yẹn. Ẹ àti ẹ̀ mọ nǹkan táwọn gan ń ta, nǹkan tó ń tà gan gbúdọ̀ lè jẹ́ ohun tó ń enhance nǹkan burúkú tí wọ́n ń ṣe.
Ohun tó nǹkan lè máa tà.
Wọ́n lè nǹkan tiẹ̀ lè máa tà.
Ohun tó nǹkan lè máa tà.
Wọ́n máa gbé mọ́tò fún. Wọ́n á fún lówó gọbọi.
Ah ah.
Kó ba lè máa ṣe kinní yẹn dáadáa ni o.
Ó ti ẹ̀, ṣé kò yẹ ká ní, kò yẹ ká ní regulatory bodies sí gbogbo àwọn ìwà tí ò da, tí ò da, tí ò da, tí ò da láti ọwọ́ àwọn ọ̀dọ́?
Ó sú mi o. Ọlá, ọlá, regulatory board nígbà tí bọ́jẹ̀tì insecurity lórílẹ̀‐èdè Nàìjíríà, bọ́jẹ̀tì àwọn senator tó ju education lọ, tó ju bọ́jẹ̀tì education lọ. Tí salary àwọn senator tó ju salary àwọn professors àtàwọn lecturer lọ. Kí là ń sọ? Regulatory níbo?
Àwọn professors tán ti fi gbogbo ọjọ́ ayé wọn kàwé.
Ah ah, tí wọ́n ń kọ́ wa. Tí ah ah,
Àwọn kan tí wọ́n kàn dẹ̀ ní secondary school non-certificate.
tí allowance interior àwọn politicians wa lásán ó ju times times triple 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 tán fi máa ṣe educational sector equipment, library àtàwọn laboratories lásán. Gbòun ni mo fi ní gbogbo wa la lọ́wọ́ ń bẹ̀.
Ó ti wọ́ láti ilẹ̀. Ó ti wọ́ láti ilẹ̀. Ṣùgbọ́n eléyìí tá a mú sẹ́nu lórí ètò ilé ní tá à ń sọ pé parenting, báwo la ṣe ń ṣe? Tí a bá parent náà dáadáa, láti inú ilé náà ni gbogbo ẹ̀ ti jáde wá.
Bẹ́ẹ̀ni, inú ilé ló ti, inú ilé ni o. Inú ilé ni o.
Tá a bá parent dáadáa, tí ò sí ọmọ tó máa ṣe homosexuality, tí ò sí ọmọ tó máa ṣe irú ohun tó sọ pé wọ́n ṣe lórí fóònù wọ́n ṣe yẹn.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ẹ dákun, àwọn tó ń tẹ̀ tí wọ́n láwọn fẹ́ gba brand ambassador, níbo náà ti fẹ́ rí oníwàkiwà
Tán máa lò.
tó máa lò? Wọ́n á wà force láti lọ mú àwọn tó ń wùwà tó dà.
Ara nǹkan tá à ń sọ náà nìyẹn. Gbogbo lórí parenting yẹn, níbi táyé ti lu jára dé lórí fóònù yìí. Tá bá ti bẹ̀rẹ̀ sí ní guide àwọn ọmọ wa lórí fóònù láti ilé, wọ́n ti mọ̀ pé limitations wà lórí social media.
Láti ilẹ̀. Bẹ́ẹ̀ ni.
Wọ́n á máa mọ̀ because báwọn ọmọ yẹn ṣe ń ṣe tán ṣe ń gbéra wọn sórí social media, mo máa wò bí pé ṣé wọn ò lóbìí ni? Ṣé àwọn òbí wọn, ṣé wọn wà vast lórí kinní yìí náà ni? Ṣé wọn ń rójú wọn ni?
Láti ẹ̀ ti tọ́ wọn.
Ṣé wọn, I don't know.
À ń sọ̀rọ̀ kan ní ọjọ́ ìsinmi tó kọjá lọ níbí báyìí. Àwa àti èmi àti olùṣọ́ àgùntàn wa. Wọ́n wá ń sọ, à ń sọ̀rọ̀ bí àwọn ọmọ bọ́n ṣe wayward, tó kàn ṣà ń yà yàkuyà, tó ń ṣe oríṣìíríṣìí. Pásítọ̀ mi wá ń sọ fún mi pé ká lọ padà wo ẹ̀yìn. Wípé nǹkan tí òbí pọ̀ sínú ọmọ láti ilé, ó ṣe pàtàkì.
Ó ṣe pàtàkì, ó ṣe pàtàkì.
Wọ́n ń ròyìn àwọn ọmọ kankan tí wọ́n ń lé ọ̀ sínú ẹgbẹ́ òkùnkùn tó bá ṣe wọ yunifásítì.
Inú yunifásítì.
Ẹnìkan wà níbẹ̀, ẹnìkan wá ń dáhùn pé wípé ọwọ́ ọmọ ni o, wípé nǹkan tó tọmọ yẹn bá fẹ́ determine láti ṣe láti inú ara ẹ̀, òun náà tún ṣe pàtàkì o.
Ló máa ṣe.
Pásítọ̀ mi wá ń dáhùn, wọ́n ń dáhùn wípé kò rí bẹ́ẹ̀. Wípé lóòótọ́ a lè ní ọmọ tó máa fẹ́ ya ọmọ Bélíálì o. Bóyá tó ẹyọ kan nínú mẹ́wàá tí ò ní ajá tó fẹ́ sọnù, tí ò ní gbọ́ fèrè ọlọ́dẹ o.
Èrè ọlọ́dẹ.
Kò bá jẹ́ ìránṣẹ́ Ọlọ́run ni bàbá ẹ o. Wípé ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ìgbà Ọmọ tí ẹ bá tọ́ dáadáa, tẹ́ ẹ fi ìbẹ̀rù Ọlọ́run sí lọ́kàn.
Bẹ́ẹ̀ni.
Even kó lọ kó bá rẹ̀ láàárín àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn, tó bá dé ilé ìwé gíga, gbogbo ọ̀nà tí ó fi sá kúrò. Èmi tí àti rí ọmọ tó jẹ́ pé torí ẹgbẹ́ òkùnkùn ó kúrò ní odidi school kan.
ló ṣe Ẹsẹ̀kẹsẹ̀ ló máa gbá wọn láago nílé pé ẹ gbà mí, ohun kankan ń ṣẹlẹ̀ ń bí.
Kí la wá ń wí? Ó túmọ̀ sí pé àwa òbí àníṣe ṣe.
Èmi dẹ̀ ti rí àwọn òbí tó kó kúrò ní àdúgbò kan nítorí notorious act àwọn ọmọ tó wà ń bẹ̀.
Wọ́n ní pé wọ́n fẹ́ kán kó bá ọmọ tí wọ́n.
Kán kó bọ́mọ tiwọn.
Àwa òbí àníṣe ṣe. Ọ̀dọ̀ àwa òbí la jókòó sí lórí ètò ìjíròrò òwúrọ̀ lọ́rọ̀ ẹ̀ní. Wípé ká jọ nǹkan tí à ń pọ̀ sínú àwọn ọmọ wa kò ń ṣègbà tí wọ́n bá pọ́dún 10.
Ká tó bẹ̀rẹ̀ sí ní máa
Èmi tí rí àwọn onímọ̀, wọ́n ní tí ọmọ bá ti pé ọmọ ọdún 7, mind ẹ̀ ti wà made up, mind ẹ̀ ti build.
Láyé ta wà ń sí. Ṣé ò ń gbọ́ nǹkan tó máa ń jáde lẹ́nu àwọn ọmọ yẹn ni? Àbáwá kọ́ là ń rán wọn lọ sílé ìwé ni.
Ó túmọ̀ sí pé àti ọmọ ọdún 1
Bá ti inú oyún gan pàápàá.
ló ti máa máa sọ fún wọn pé ìrìn tó máa rìn rè, ìwà tó máa rìn rè, ọ̀run nǹkan tó da rè, èyí tí ò da rè.
Bẹ́ẹ̀ni. Òbí tí ẹ gbúdọ̀ Òbí tí ẹ gbúdọ̀ lè sọ pé kó lè jókòó báyìí, kó lè gbọ́ ọlọ́mọ ẹ̀ wà, kó lè sọ pé ní aago báyìí, ibi báyìí ló yẹ kó wà, kó dẹ̀ rí bẹ́ẹ̀. Ní ìwọ̀nba ìgbà tó sì wà lákàtà ẹ̀.
Ó túmọ̀ sí pé nǹkan tí à ń ṣe pẹ̀lú àwọn ọmọ wa ó ṣe pàtàkì. Gbogbo àwa òbí náà tó dẹ̀ jẹ́ pé iṣẹ́ lago ṣe kú ni round the clock. Kẹ́yìn, kí n ṣáà ti lówó.
Merry go round. Kémi ṣá ti lówó, olè ló bọ̀.
Olè ló bọ̀bọ̀ jẹ́.
Ọlọ́run má jẹ́ kó wá jẹ́ pé ọmọ gan máa wá padà já olè tá a fẹ́ jà yẹn.
Ẹ jẹ́ á mójútó àwọn ọmọ wa. Gbogbo nǹkan tí à ń gbọ́ káàkiri yìí, nǹkan tó ń bani lọ́kàn jẹ́ ni.
Ah, ó burú jáì.
Wọ́n kó àwọn ọmọ mẹ́ta síta, èyí tá mẹ́nu lé lẹ́ẹ̀kan ká tó lọ ilé agbára.
Ó burú jáì.
Wọ́n sì ti gé orí ọ̀rẹ́bìnrin wọn.
Ó burú jáì.
Lálákọ̀ọ́kọ́, kí ni ọmọ ọdún 17, ọmọ ọdún 16, kí ni ó ń fi ọ̀rẹ́bìnrin ṣe? Ọ̀rẹ́bìnrin gan tán gé orí ẹ̀, kí ló ń fi ọ̀rẹ́kùnrin ṣe ọmọ ọdún 15?
Nígbà yẹn tá à ń ronú bá a ṣe fẹ́ wọ yunifásítì. Tá a bá sì pass JAMB ẹkún nira yìí.
Débi pé wọ́n fi ń fìwé pè ẹ́ níbi tó ti ń dáná fún bàbá àti ìyá ẹ̀ tó fi máa sneak out lọ.
Ah, mo láyé ẹ wà, ayé dà.
Ah, ẹ jọ̀ọ́, bá a ṣe ń tọ́ àwọn ọmọ wa ó ṣe pàtàkì, ó ṣe kókó.
Àlùpàmọ́
Gbogbo ọ̀rọ̀ tá a mú sẹ́nu lórí ètò ìjíròrò òwúrọ̀ lé nínú ẹ̀. Àsìkò wa ń sáré, èkejì mi, jẹ́ ká máa fi eléyìí náà ká máa fi ṣe ìlọ lórí ètò lénìí.
Tó. Kì í dùn kó pọ̀, ṣókí lọbẹ̀ oge.
Ṣókí ni. Ṣókí ni.
A ò sì nítorí àwíjàre Kí tọ́ kó gbẹ mọ́ wa lẹ́nu.
Kí tọ́ wá tán lẹ́nu.
Ah, mi tí ẹ mú tí ìlà tó rọ torí ọ̀rọ̀ yìí bó ṣe ká wa lára sí náà ni.
Ó ká wa lára, ó ká wa lára.
Láṣẹ Èdùmàrè, ilé wa ó tòrò, ọ̀dẹ̀ wa ò sì ní bàjẹ́. Ọ̀pọ̀ púpọ̀ nínú ẹ̀, ọwọ́ àwa òbí ló wà. Ẹ jẹ́ ká ṣe àtúnṣe. Ẹ ṣé púpọ̀ púpọ̀ tí ẹ̀ ń dúró tì wá lórí ètò ìjíròrò òwúrọ̀. Ká sì dúpẹ́ lọ́wọ́ àwọn tó ń kó ẹ̀bùn fún wa náà. Avila Natural, ẹ ṣé lọ́pọ̀lọpọ̀. Ìpá ò ní pín. À ń retí yín o. À ń retí yín ní bìbà láti wá kó owó rọ̀gùnrọ̀gùn sílẹ̀ ká sì bá yín ṣe ìpolówó èyí tó jọjú. Ẹ̀yin náà lẹ́bùn kan tàbí òmíràn. Ẹ ní iṣẹ́ kan tẹ̀ ń ṣe, ẹ ní product tẹ̀ ń ṣe, ẹ kàn sí wa. Lọ́gán la máa dá yín lóhùn, a sì fi ń dá yín lójú pé owó tí ò ga ni lára ni. Ẹ̀yin fẹ́ bá Ayọ̀ǹgbénú sọ̀rọ̀, ẹ kàn sí mi lórí ẹ̀rọ alátagbà Instagram @ayọ̀ǹgbénú_alága, ayọ̀ǹgbénú_alága. Yétúndé Adéyẹmọ lórúkọ tèmi. Káfíńrí àtayọ̀ pàdé lówùúrọ̀ ọ̀la nígbà tí mò ń darí ètò padà sọ́dọ̀ Ọlá Aya Ọ̀nàbánjọ fún sáà yìí.
Ó ṣeun èkejì mi, Yorùbá máa ń sọ̀rọ̀ kan, wọ́n ní nítorí àwíjàre kí tọ́tọ́ lẹ́nu bí èkejì mi bó ṣe sọ. Gbogbo eléyìí tá a ti sọ lénìí náà, gbogbo pẹ̀tẹ́pẹ́tẹ́, gbogbo pẹ̀tẹ́pẹ́tẹ́ tá a ti nà ní pọ̀pá, gbogbo àwa tó bá ti ta bá pátápátá, ẹ jẹ́ ká máa ṣe àwọn àtúnṣe. Gbogbo àwa òbí tí a fi àyè sílẹ̀ fọ́mọ, àyè sì wà. Ọmọ tí yóò bá ti kọjá ọdún 7 kò ṣe nǹkan kan, àyè sì wà. Ẹ jẹ́ ká tọ́ àwọn ọmọ yìí lọ́nà tó máa rìn, nítorí tí wọ́n bá dàgbà wọn ò ní kúrò ńbẹ̀. Ìyẹn àwọn tá a bá tọ́. Àwọn eléyìí tí a bá tọ́, àwọn náà ni wọ́n máa di ọmọ lọ́mọ, àwọn ni wọ́n máa ń ya ọmọkọ́mọ. Ọmọ wa ò kúkú ní ya ọmọkọ́mọ láṣẹ Ọlọ́run ọba mi ọba òkè. Ọlá Ọ̀nàbàjọ ni mò ń jẹ́, Ayálúwa ṣeun ńlá fún mi, aláṣàkẹ́ tí ń gangan tí ó kọ́ mọ̀. Tẹ́ bá ní ọ̀rọ̀ kan tàbí méjì tẹ́ fẹ́ bá èmi náà sọ, ẹ tẹ gbogbo àwọn àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ sí mi @Ọ̀nàbàjọ Ọláwálé, Ọ̀nàbàjọ Ọláwálé. Gbogbo social media handles mi pátápátá. Tó bá jórí Kaftan TV Yorùbá lẹ ti fẹ́ bá wa sọ̀rọ̀, @KaftanTVYorùbá. Ẹ tẹ gbogbo èròǹgbà yín ṣọwọ́, ẹ tẹ gbogbo àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́, gbogbo ẹ̀ náà la máa gbọ́. Bóyá láti máa fi èsì tó dára sí. Bá a ti wá ń dágbére léni, tá a tún máa pàdé yín lóòrọ̀ ọ̀la. Ire àtayọ̀ náà ní kẹwàá, ire àtayọ̀ náà Ní ká tó bá yín láàárọ̀ ọ̀la. Ẹ̀yà èkejì mi, jẹ́ a máa fi lè dágbére lórí ètò, ká sọ pé ó dàbọ̀, ó dìgbà kan náà. Bye bye.
Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́ gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented, tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Akọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan.